Oyin mọ́mọ́ ó yádùn oyin, oyin mọ́mọ́ ó yádùn oyin, ṣìkìṣìkì rẹ ló wù mí o, ló wù mí mo rò ó. Oyin mọ́mọ́ ó yádùn oyin, oyóyó, oyin mọ́mọ́ ó yádùn oyin, oyóyó, oyin mọ́mọ́ ó yádùn oyin. Ẹ kú dédé wòyí gbogbo èyí olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dára ni mo bá yín. Mi ò gbúdọ̀ mójú kúrò nínú eléyìí. No wonder mo rí pé oyin mọ́mọ́, oyin mọ́mọ́ ò yádùn oyin gan-an ni. Àmọ́ bá mi, nígbà míì àwọn èèyàn máa ń park okó ẹpọn wọn báyìí tẹ́ pé wọn ò kí ń mọ̀, ẹ understand, èèyàn kì í mọ̀. Nítorí ẹ̀ ó máa ń da kéèyàn mú wọ nǹkan tó yẹ pé èèyàn máa wà comfortable nínú ẹ̀, èèyàn dẹ̀ máa wo rẹ̀ dáadáa pé ah, ẹ báyìí ó jókòó dáadáa lé ara òun. Ṣó ti yé yín? Eléyìí bàá mi, ẹ máa fi dá wàhálà lẹ̀ ni o, torí nǹkan tó máa máa ṣiṣẹ́ ní ọpọlọ àwọn obìnrin ò ní da rárá, tí mo dẹ̀ mọ̀ pé ẹ ti gbogbo orú nǹkan báyẹn, àgbà ti ń gbà. Àmọ́ ah, ya next time wọ́n máa ń mú okó yẹn, wọ́n á ṣẹ wọnú, wọ́n á ṣẹ wọnú, wọ́n á páàkì ẹ̀ dáadáa, á sit dáadáa níwájú tẹ́ pé àní rí bọ̀. Gbogbo eléyìí tá à ń rí yìí, àwọn obìnrin máa ya wèrè o. Wọn dẹ̀ nípò pé bàbá ń bàbá ti dàgbà, pé ẹ̀yin kò ṣe tiyín ni. Àmọ́ bóyá àwọn tó jẹ́ mánéjà yẹn, àwọn ló yẹ kí n sọ̀rọ̀ sí, torí àwọn tó ti send kíní yẹn sí mi ti pọ̀ gan. Àmọ́ parking eléyìí, ah, parking eléyìí lè da orí rú o, ó lè da orí rú, eléyìí lè ba nǹkan jẹ́ o. Oyin mọ́mọ́ òyádùn ni o. Ẹ mọ̀ pé ìbọn ṣe lé yín nígbà tẹ wà ń Ṣàngó Òde, ẹ má jẹ́ kó máa bẹ̀rẹ̀ sí wá máa lé yín nísìnyí, kó wá máa fast track ẹ̀mí màmá màmá ń lé o. Torí eléyìí àwọn ará àwọn ọmọ ìgè wọn kì í fọ ojú rí nǹkan tó tóbi o. Ah, bàámi, bóyá next time ẹ máa kọ̀ bá wa páàkì ẹ̀ sínú. Ah ah, eléyìí, eléyìí, eléyìí. Oyin mọ́mọ́ òyádùn oyin, oyin mọ́mọ́ òyádùn oyin, ṣìkìṣìkì rẹ ló wù mí o, ló wù mí mo rò ó. Oyin mọ́mọ́ òyádùn oyin, oyóyó, oyóyó lélẹ́yìí gbà. Eléyìí ganan ń pè ní oyóyó. Oyin mọ́mọ́ òyádùn oyin, oyin mọ́mọ́ òyádùn oyin, ọmú wà, fùrọ̀ wà, oko tún wà. Oyin mọ́mọ́ òyádùn eyé fọ́ sí kátígórì oko bá mi. Ẹ bá wa wá nǹkan ṣe sí next time. Ẹ bá wa wá nǹkan ṣe sí wọ́n máa ń fòdẹ̀ wọnú ni. Àkúkú lè dọ́lọ́run lẹ́jọ́ bọ́ Ọlọ́run bá ti fún àwọn èèyàn kan tọ́lọ́run ti dá wọn lọ́lá oko tá à ń wí yìí náà, a lè bọ́lọ́run jà, a lè dọ́lọ́run lẹ́jọ́ bọ́ ẹ má wá ẹ kàn tí bọnú honestly. Torí lè á dorí àwọn obìnrin rúngbòrò, ó lè dá wàhálà lẹ́ ńlé o. Lè dá wàhálà, ó lè dárin lọ́kọ láyà ró, ó dẹ̀ lè dárin ìyàwó ilé gan rú, torí tọ́ bá bẹ̀rẹ̀ sí ní lé yín kiri, agbára màmá nínú ilé ò ní ká o, agbára tí yín gan lè má ka mọ́ o. Ọlọ́run á jẹ́ kẹ́ túbọ̀ dàgbà, Ọlọ́run á jẹ́ kẹ́ ti pẹ́, oko yín ò wá ní dohun kẹlẹ̀ bí dòwò tí òfin ní lè mọ́ tá àfin ní rí mọ́ báyìí. Ọlọ́run ò ní jẹ́ ká rí bọ́, àwọn ò fẹ́ máa rí bá a fẹ́ rí kẹ́ páàkì sábẹ́ ni bọ́. Ọlọ́run ò ní jẹ́ kó dágbére fún yín, nítorí pé ẹ̀mí mímọ́ dágbére fún Sọ́ọ̀lù, ó di rédèrèdè. Ẹ̀mí mímọ́ nìyẹn. Agbára oko ò ní dágbére fún yín, oko yín ò ní dẹnu kọlẹ̀, oko ò ní lọ lédè yín. A rí pé kò tí ì lọ lédè yín báyìí. Ọlọ́run á jẹ́ kí àjíǹde ara yín kó túbọ̀ máa jí pérépéré sí i. Ọlọ́run á dáàbò bò yín, á wò yín, á túbọ̀ bá mi wò yín dàgbà. Òun ló ti ń pọ̀ yín dàgbà, á máa pọ̀ yín dàgbà, á máa bo àṣírí oko yín, á máa bò ó láṣìírí. Ẹ bá wa bò ó láṣìírí next time. Ẹ káàárọ̀.